Ọmọ mi tẹ́ gbé dà.
Ìyàndá ìwọ.
Ọmọ mi dà.
Ìyàndá ìwọ.
Ọmọ mi tẹ́ gbé dà.
Ìwọ Ìyàndá. Ìwọ mú ṣùṣùṣù owó ṣùṣù ọpá mọ́ mi àbí.
Ọmọ èwo? Ọmọ rẹ tí mo ní kí wọ́n fi sí ìhàmọ́. Bójógún ọdún lọmọ rẹ tó jẹ́wọ́ bí ọmọ mi wà ní òtò bọ́ ìhàmọ́. Ìhàmọ́ náà ni ọ wà.
Lọ́mọdé àti pa.
Tẹ́ ẹ̀ bàbá wú ọmọ mi. Ọmọ èwo ni ẹ pa? Ọmọ tí mo ní kí wọ́n ti mọ̀lé. Wọ́n làwọn ti wà náà mọ̀lé. Ọmọ mi ni ẹ bá wọ́ o.
Àmọ́ sìgìdì tí ń sọpá láàrin ọ̀gbà mọ́.
Wọ́n ní kí wọ́n fi wọn náà sí àmọ́.
Èmi.
Wọ́n ti ọmọlé.
Sìgìdì tọ́lá láàrin ọ̀gbà mọ́ ìkọ́ orí ọmọ mi. Ìhàmọ́ tọwọ́ mi wá lọ, ìwọ náà rẹ bẹ̀.
Showing now on Òkìkí Premium TV.